Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa o káàkiri gbogbo àgbáńlá yìí bí tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá. Message pàjáwìrì lélẹ́yìí. Olóyè Sunday Ìgbòho òní wọ́n fi message ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá láti ẹnu bàbá Èkìtì. Kí ló Olóyè Sunday Ìgbòho, kí ló ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá? Iṣẹ́ wo gan-an lolóyè Sunday Ìgbòho fi ránṣẹ́? Ẹ wo iṣẹ́ yẹn, ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́, ẹnu bàbá Èkìtì lẹ́ máa ti gbọ́. Message tó dẹ̀ wà important ni. Màá pe bàbá Èkìtì wọlé ńsìn, wọ́n á jíṣẹ́ yẹn fún gbogbo ènìyàn. Ṣùgbọ́n ẹ̀yin tó yẹ pé gbà àkọ́kọ́ rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wò kàn ní Àràbà, ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Ẹ wá jẹ́ ń pé bàbá Èkìtì wọlé kí wọ́n jíṣẹ́ tí olóyè Sunday Ìgbòho tí wọ́n fi rán wọn sí gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ọmọ Yorùbá. Ó yá, bàbá Èkìtì.
Ìkìlọ̀ fún ojúlówó ọmọ Yorùbá àti gbogbo àwọn tó tajọ́ rìnrìn Yorùbá yìí, most especially the media. Wọ́n ní iṣẹ́ tá a bá rán akọni kì í pakọni. Arán mi ní iṣẹ́ yìí látọ̀dọ̀ bàbá wa ṣe Sunday Ìgbòho Òòṣà. Ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá, nílé lóko, níbi kò wù tá a bá lè wà, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo là ń fẹ́ kí ìran Yorùbá ó ní òmìnira, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo là ń fẹ́ òmìnira lóòótọ́, pé gbogbo tó rùn nílẹ̀ a gbẹ́dọ̀ fi òpin sí. Àwọn ní àwọn ò gbẹ́dọ̀ gbọ́ kí ẹnikẹ́ni nínú wa ká búra wa mọ́, ká fi ìyá Fáṣakí ńlẹ̀, ká fi ìyá Onítìrí ńlẹ̀. Àwọn méjèèjì, kò sẹ́ni tó lè declare Yorùbá nation nínú àwọn méjèèjì. Wọ́n gbìyànjú ní bí àwa náà ṣe ń gbìyànjú. Kò sẹ́ni tó lè declare Yorùbá nation nínú àwọn méjèèjì. Ká wo ibi tá a ti ń bọ̀. Bàbá olóyè Ìgbòho ní pé ká wo ibi tí a dé, ká dẹ̀ máa wo ibi tá a ń lọ, ká má ṣe gbà fún èròǹgbà àti ìṣe àti táwọn olóṣèlú ń fẹ́ kó ṣẹ láàrin wa. So I use this opportunity to beg all the media, ẹ yé bú ẹnikẹ́ni. Wọ́n ní kí n sọ fún wa pé ẹnikẹ́ni tó bá bú yàn, tó bá bú ìyá Fáṣakín, tó bú ìyá Onítìrí, ewé ata ìtata pọ́n o. Irú ẹni bẹ́ẹ̀ a máa gbóòórùn ohun rere ní ọwọ́ ò ní tó. Bàbá yẹn sọ̀rọ̀, wọ́n ṣe pè mí tán sí ni. Mo ní màá ṣe program yẹn lọ́la. Wọ́n ní bàbá Èkìtì ṣe lálẹ́ yìí. Pé wọ́n bà gbogbo dúkìá wọn jẹ́, àwọn ṣe ń pariwo Yorùbá nation náà ni, Yorùbá nation náà ni. Pé ṣé ìjà tá a fẹ́ ń bára wa jà, lágbájá tẹ̀mí mọ́lẹ̀, ìyá Fáṣakí sọ̀rọ̀, ìyá Onítìrí sọ̀rọ̀, ṣé òun la máa fẹ́ fi gbẹ Yorùbá nation? Ṣé kìí ṣe pé èdè àwọn olóṣèlú mú wa? Wọ́n ní táwọn bá sọ fún wa pé inú wọn dùn sí tó ṣẹlẹ̀, àwọn ń parọ́ fún mi ni pé bàbá Èkìtì àwọn ò lè tàn mí, inú wọn ò dùn. Kò dẹ̀ ní dáká bíbí ṣú olóore. Olóore wa lolóyè Chief Sunday Ìgbòho, olóore wa ní bàbá Professor Banji Akíntóyè. Bàbá ní bàbá wa. Ìyá Fáṣakín, ìyá Onítìrí, ẹja fi wọ́n sílẹ̀. A ti ń kúrò lójú ń tá gbàgbọ́, a ti ń kúrò lójú ń tá à ń ṣe tẹ́lẹ̀. Eré tó wà lọ́kàn wa tá à ń sálé eré òmìnira tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí eré ìjà. Mo fẹ́ support ìyá Fáṣakín, mo fẹ́ support ìyá Onítìrí. Àwọn méjèèjì ò lè gbà wá o. Wọ́n gbìyànjú ni o. Kò sẹ́ni kẹ́ni nínú wọn tó lè declare Yorùbá nation. A má jà tán ara wa jẹ. Olóyè ní kí n sọ fún wa, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la jẹ́ ọmọ Yorùbá tigidi, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo là ń fẹ́ òmìnira Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo là ń fẹ́ kí ìgbé ayé Yorùbá ó yí padà, ká kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ Nàìjíríà, ẹ fi ìyá Fáṣakín lẹ̀, ẹ fi ìyá Onítìrí lẹ̀. Kẹ́nikẹ́ni nínú wa má ṣe sọ̀rọ̀ sí àwọn méjèèjì mọ́.
Àti bàbá Òsèǹnì ni o, àti ìyá Fáṣakí ni o, àti ìyá Onítìrí ni o, àtàmọ̀tẹ́kùn ni o, ká fi wọ́n lẹ̀. Olóyè Sunday Ìgbòho, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn Yorùbá nation, Olóyè Ìgbòho ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn òun, òun ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ kí òun kó ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá nation, ká fi gbogbo wọn lẹ̀. Ariwo ọjà ni ibi tá a lọ ní ká dojúkọ. Ìjà tá à ń bára wa jà, wọ́n ní kò lè ràn wá lọ́wọ́, kò lè gba Yorùbá nation fún wa, àfi tá a bá ṣe ra wa lóṣooṣù ọwọ̀. Wọ́n ní lóòótọ́ àti lódodo, a lè máa tẹ́ra wa mọ́lẹ̀, a lè ṣẹ́ra wa, ká dáríjì ara wa. Ohun tí ò bá yẹ ká gbé wá síta, káyé gbé wá síta mọ́. Ohun tó yẹ ká parí lábẹ́ ilé, káyé fọ àkísà wa ní gbangba mọ́. Bàbá yẹn sọ fún mi pé inú òòdùn fóun tó ti ń gbọ́ látàárọ̀, pé kò múnú òun dùn. Ṣé irú Yorùbá ló yẹ kó má múnú olóyè Ìgbòho dùn? Olóore wa ni, olóore wa ni olóyè Ìgbòho. Mo bẹ̀ gbogbo yín ni o, ẹ̀yin tẹ́ bá ṣe program láti alẹ́ lọ, bàbá olóyè Ìgbòho ní ẹnikẹ́ni nínú wa ò gbọdọ̀ mẹ́ṣẹ́ orúkọ àwọn méjèèjì mọ́, pé ká jọ, we should not mention their name anymore. Ibi tá à ń lọ ní kẹjẹ ká mọ̀. Ṣé ẹ fẹ́ kéde o èdè àwọn Fúlàní, èdè àwọn olóṣèlú kó mú wa ni? Ṣé kò tí mú wa? Ó ti mú wa náà. Lágbájá ṣiṣẹ́ àfẹ́mọ̀bí tó bá ṣẹ́ dé, mi ò ní sọ fún yín. Ẹ̀yìn kìíní kan àdẹ́gbàgbé ẹni gbàgbọ́ ọtí níta tí ń ṣe é bọ̀ nǹkan ntójú ti rí sẹ́yìn tàbí dé kòríta tá a wà yìí. Olóyè ní kí n sọ fún yín o, èmi náà dẹ̀ ń sọ nísinsìnyí, dẹ́dẹ́ mi ràwọ̀, ẹni bá fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ gbàgbé ní lórí ọ̀rọ̀ ìyá Onítìrí àti Fáṣákin, ẹ gbàgbé lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn àti bàbá Òsínì. Ẹ jẹ́ káwọn táyẹ ká máa mú gbọ́ bí Yorùbá ó ṣe borí ogun Nàìjíríà, bá ó ti rẹ́yìn Nàìjíríà ló yẹ kó jẹ́ kókó. Àwọn méjèèjì lóòótọ́ ni wọ́n ń ṣiṣẹ́, lóòótọ́ náà ṣàkìtìyàn, ṣùgbọ́n wọn ò lè gbà wá, wọn ò lè gbà wá. Ẹ má já tara wa jẹ. Kí ló dé tá à ń bá tá à ń fa tí ò yẹ ká fà? Kí ló dé tá à ń fa tí ò yẹ ká fà? Mo bẹ̀ yín, let everybody fi ewé gbẹ́jẹ́ bọ́ ara rẹ̀, ká dúró lórí níta gbàgbọ́, ìrìn àjò tá à ń rìn, kí gbogbo wa wá dé fìlà, káwé gèlè máa wo bẹ̀. Èdè òní dì wá. Òmìnira Yorùbá ló ṣe pàtàkì. Èyí tá a wá ra wọlé láti ìjẹta, láti ìjẹrin, ìṣùkọ́ máa tẹ́lẹ̀ ibi tó bá ṣe dé, kò ràn wá lọ́wọ́, kò gbé wa débi kankan. Tí ìyá alágbájá bá bú ìyá alágbájá, àwa máa sọpọ́tì ìyá alágbájá, kò ràn wá lọ́wọ́, kò gbé wa débi kankan. Èdì ní àṣàsí ní ẹ̀fún ní. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ibi tá a lọ ní kẹjẹ ká face. Olóyè ní kí n sọ fún yín pé ìjà ò dọ́là, orúkọ ní sọ ni pé kárìn kápọ̀, yíyẹ ní yẹ ní kájọ ká ṣera wa lọ́kan. Wọn láwọn ò fẹ́ ìjà, àwọn ò fẹ́ nǹkan kan, àwọn ò fẹ́ gbọ́ kẹ́nikẹ́ni nínú wa tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyá Onítìrí, ọ̀rọ̀ ìyá Fáṣákín, ọ̀rọ̀ òmìnira bá ti máa borí ogun tó gòdì borí Yorùbá lálẹ́ àwọn fẹ́ máa gbọ́. Ẹ lè pè wọ́n kẹ́kọ̀ọ́ fáàmù ẹ̀, iṣẹ́ tán náà mi lè mí jẹ́. Èmi náà ti jà lẹ́nìí lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n wọ́n ní bàbá Èkìtì no, àwọn ò fẹ́, torí àwọn méjèèjì kò sẹ́ni tó lè gba Yorùbá nínú wọn. Wọn lè dá Yorùbá gbà, ẹnìkan ò lè dá Yorùbá gbà. Bàbá lọ́lọ́run pé iṣẹ́ yẹn lé lọ́wọ́.
Àwa ń support bàbá ni, àwa tó sẹ́yìn bàbá ni. Olóyè Ìgbòho ni king of boys gbogbo ilẹ̀ Yorùbá káàbàtà, tó jẹ́ òun la fi jẹ olórí ológun tí ò dẹ̀ sọ pé ó sùn. Tí Ìgbòho bá lóun ò ṣe lónìí, ẹ̀hẹ́n, ṣùgbọ́n ó sì sọ pé Yorùbá lè ṣe yẹ, a máa délé ìlérí wa náà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, àwọn tó sọ pé Ìgbòho èèyàn mi ni, Ìgbòho ọ̀gá mi ni, Ìgbòho ni mo tẹ̀lé, tí wàá lè fún Ìgbòho ewo baba dámì, wọn láwọn ò gbẹdọ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn obìnrin méjèèjì yẹn mọ́. Ká bẹ́rì ẹ̀. Ìrìn tó ní kálukú wọn fẹ́ máa rìn, kẹ́jẹ́ ká máa rìn, ká máa ṣìrìn. A ò gbẹdọ̀ bú ẹnikẹ́ni nínú wọn mọ́. Ìgbòho ní kí n sọ fún yín pé agbára tí ẹ ní, ẹjá jọ fi dojú ìjà kọ àwọn ọ̀tá. Agbára tí ẹnì kọ̀ọ̀kan wá ní, ká fi dojú ìjà kọ ọ̀tá. Wọn ló tó gẹ́ o, ó tó gẹ́. Eré ìje tá à ń sá lọ kẹjẹ ká máa sá. Ẹ má jẹ́ ká dà fáìtì ọkàn wa síbi tó yẹ ká dà fáìtì wa sí. Ẹni bá fẹ́ ṣòwò jèrè á gbàgbé nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. So ẹni bá jáde síta tó bá bú ìyá Onítìrí, ọ̀tá Yorùbá ni o. Irú ẹni bẹ́ẹ̀ ò ní ṣàṣejèrè o. Ẹni bá jáde síta láti wákàtí òwe lọ, tó jáde síta tó bú ìyá Fáṣákín, ọ̀tá Yorùbá ni. Irú ẹni bẹ́ẹ̀ ò ní jèrè, torí pé kò fẹ́ kí Yorùbá ṣàṣeyọrí, kò fẹ́ kí Yorùbá bọ́ nínú oko ẹrú. Ẹnikẹ́ni tó bá jáde síta ń sìn tó jẹ́ wípé ohun tí ò ṣẹlẹ̀ ló ń sọ kiri, Ìgbòho ní kí n sọ irú ẹni fẹ́ níbẹ̀ pé ewé ata ìtata pọ̀n o, àti kiri nípa ẹranko jẹ́ o, ewé orí omi nísìnyí o. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ràn Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní ipò tá a wà yìí ní ò tẹ́ wa lọ́rùn, tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo la fẹ́ bọ́, wọn láwọn ò gbẹ́dọ̀ gbọ́ ká forúkọ àwọn méjèèjì yẹn ṣètò mọ́. Ọ̀wọ̀ tó yẹ ká fún bàbá Professor Banji Akíntóyè, ká fún wọn gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ẹni tó lọ́n fi ṣe yẹn rán, gẹ́gẹ́ bí ẹni tá à ń tẹ̀lé lẹ́yìn, pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ràn àwọn, àwọn mọ̀ pé àwọn kéré láàrin yín, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fẹ́ràn àwọn, wọn láwọn ò gbẹ́dọ̀ gbọ́ anything lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ̀kẹ́ èébú, ohun tí ìyá Fáṣákí ṣe ò dáa, ohun tí ìyá Onítìrí ṣe ò dáa, wọn láwọn ò fẹ́ gbọ́ mọ́. Kó dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá àti tiwa ti sọ̀rọ̀ nìyẹn o. Olóyè Ìgbòho ti sọ̀rọ̀, ẹ̀dẹ̀já tẹ̀lé bẹ́ẹ̀ kí Yorùbá máa tẹ̀síwájú. Èdè ọ̀tá ò ní mú wa o, èdè àwọn olóṣèlú ò ní mú wa. Iná tó dálẹ̀ dè wá, àwọn fúnra wọn ló máa kó sínú iná náà. Kòtò tó ń wà á lẹ̀ torí ìran Yorùbá, àwọn fúnra wọn ní ó jìn sí. Ẹ jọ̀ọ́, ẹ já ṣe normal. Ẹnikẹ́ni nínú wa tó bá ń ṣe program lọ́wọ́, ẹ fi ìyá Onítìrí lẹ̀, ẹ fi ìyá Fáṣákí lẹ̀, ẹ fi Ọ̀túnba Ẹ̀rù, Ọ̀túnba Òsénì lẹ̀, ẹ fi Àmọ̀tẹ́, gbogbo àwọn tó involve, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú máa ṣe títí ẹ̀. Ìgbòho lòun ò fẹ́ jà, lòun fẹ́ ká ṣera wa lọ́kàn ni. Tá a bá tẹ̀lé wa mọ́lẹ̀, ká bára wa sọ̀rọ̀, ká dẹ̀ kó lórí ẹ̀. Mo rọ̀ wá, mo bẹ̀ yín ni o. Bàbá Èkìtì ò jọra ẹ̀ lójú. Èmi kọ́, èmi kọ́, wọ́n rán mi ni o. Iṣẹ́ tán rán mi ni mo jẹ́ o fún gbogbo àwa tí ó rọ̀ Yorùbá tó mọ mú láyà wa o. Ẹni bá mọ̀ pé òun fẹ́ jèrè Yorùbá yóò jáwọ́ o. Ẹni bá mọ̀ wípé òun ò fẹ́ ṣàṣedànù, òun ò fẹ́ ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ, kò ní ṣe ẹ̀kẹ́ ìbú lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ọ̀rọ̀ yẹn ti kú. Àti wà ní ọjọ́ kejì lọ́dọ̀ wa ń bíbá yàbí. Ọ̀rọ̀ yẹn ti kú láti àná, kò dẹ̀ ní dìde mọ́.
All the media, gbogbo àwa tá a ti ń bínú, àwa tá a ti ń sọ̀rọ̀, tá a rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, bí orúkọ sister mi, tá a rí pé ìfàsẹ́yìn lélẹ́yìí, bàbá wa ní ká gbàgbé ẹ̀. Olóyè Ìgbòho ní ká gbàgbé ẹ̀ pátápátá, ká fìfẹ́ lò, kóníkálukú máa ṣe títí ẹ̀, kí media máa ṣe títí ẹ̀, kí àwọn group kọ̀ọ̀kan máa ṣe títí wọn. Ká dẹ̀ ní lọ́kàn pé bàbá ni bàbá wa, bàbá ni bàbá wa, òun la fẹ̀ràn náà lé lọ́wọ́, òun náà là ń tẹ̀lé lẹ́yìn. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ like Yorùbá, lẹ fẹ́ràn Yorùbá tí dénúdénú, ẹ̀ gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ mọ̀ wípé akọni èèyàn, ojúlówó ọmọ lolóyè Sunday Ìgbòho Òòṣà, iṣẹ́ tó rán mi yẹn, tẹ̀lé. Ẹni tí ò bá wá tẹ̀lé, kó máa retí àbùkù, kó máa retí ìbínú Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe, tó bá ń bú, tó bá ṣẹ̀kẹ́ ìbú lẹ́yìn eléyìí, á jẹ́ wípé ọ̀tá Yorùbá ní irú ẹni bẹ́ẹ̀, ò ní jèrè iṣẹ́ ọwọ́ ẹnìyẹn o. Ìjẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kó ẹrú náà máa kú sí. Irú ẹni bẹ́ẹ̀ ò fẹ́ràn Yorùbá, ó ń fa owó aago Yorùbá sẹ́yìn ni. Ọ̀run máa gbaṣọ iyì lára irú ẹni bẹ́ẹ̀ o. Ọ̀run á gba aṣọ iyì lára irú ẹni bẹ́ẹ̀. Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ń ṣọ̀tá Yorùbá, ẹ̀já gbàgbé ẹ̀, káwé gèlè má wo bẹ̀. Ṣẹ́ gbọ́ mi? Èéfín ni wà, kò sí bá ṣe bò mọ́lẹ̀ tí ò ní wú. Ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́yìn tẹ́ ti fi gbogbo ara yín ṣiṣẹ́ bọ̀ látijọ́ yìí kẹ́ wá fi gbègún lórí. Bànújẹ́ ayé òní kan yín o. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ ni o, tẹ́ dúró lódodo, lótìtọ́ àti lódodo, tẹ́ dẹ̀ mọ̀ wípé ọmọ Adéyẹmọ ti jìyà nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ wo gbogbo dúkìá bàbá yẹn tó bàjẹ́, àtòrí Yorùbá lé kúrò nílùú nílé, àtòrí Yorùbá ó dèrò ẹ̀wọ̀n. Ẹni bá mọ̀ wípé òun ò ní fìnira lò gbà á gbọ́n tí olóyè Ìgbòho sọ látẹnu mi. Èyí la máa fi mọ àwọn tó fẹ́ràn Yorùbá Nation lóòótọ́. Èyí la máa fi mọ̀ bíyá lóòótọ́ àwọn kan ti gbowó àbáwọn kò gbowó. Èyí la máa fi mọ̀ pé bóyá lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni. Èyí la máa fi mọ̀ pé lóòótọ́ ìtẹ̀síwájú Yorùbá lẹ̀ ń wá. Bẹ́ẹ̀ náà ni ìyá Fáṣakín àti ìyá Onítìrí, tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ sí ara yín lórí social media, tẹ́ ẹ parí ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ nínú ilé, a jẹ́ pé ẹ̀ ń ṣàbíyamọ gidi. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé abiyamọ gidi ní ẹ̀ ti géra yín jẹ, ẹ parí ẹ̀ ká lè tẹ̀síwájú, torí gbogbo wa ti mú gègé dání, à ń kọ ìtara wa lẹ̀ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ abiyamọ ni yín, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo abiyamọ nìyín lóòótọ́, ẹ ní padà sórí social media ló máa sọ̀rọ̀ ara yín o. Lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, tẹ́yìn kan bá ló fẹ́ pè yín sórí program láti wá interview yìí, ẹ sọ wípé ẹ lọ, ẹ rántí orúkọ yín. I want two of you to protect your name. Ẹ rántí orúkọ yín. Tó bá jẹ́ mi bàbá Èkìtì ni mo ní mo fẹ́ gbé yín wá sórí ètò mi, ẹni kò sáyè fún yín. Ẹ má gbà wọ́n láàyè láti kíwọ́ bọ̀ yín lẹ́nu. Ohun tí ìyá Fáṣakí ṣe sí fún sí yín, ẹ̀mí tó bá jẹ́ mi ni mi ò lè gbà á. Ohun tí ìyá Onítìrí ṣe, tó bá jẹ́ mi ni ò lè gbà á. A jẹ́ wípé tẹ bá ṣe entertain orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ, ẹ fẹ́ na Yorùbá, ẹ̀yin náà wà lára ọ̀tá Yorùbá. Èmi náà lè sọ wípé olóṣèlú ń lò yín. Ṣùgbọ́n tó bá yẹ pé olóṣèlú ò lò yín lóòótọ́ lódodo, lẹ fẹ́ràn Yorùbá, lẹ́dẹ̀ fẹ́ kí Yorùbá olómìnira, ẹ kí ọ̀rọ̀ yẹ bọnú ilẹ̀, kẹ wá yẹ̀pẹ̀ bó mọ́lẹ̀, kẹ bẹ́rì ẹ̀. Ẹ má gbà kẹ́nikẹ́ni ó pè yín sórí ètò kó kí ọwọ́ bọ̀ yín lẹ́nu. Ìgbòho ló rán mi níṣẹ́ o. Ẹ confirm ẹ̀, iṣẹ́ tá a rán mi ni mò ń jẹ́. Ẹ̀rù òde bà mí láti jẹ́. Mo sọ lálẹ́ yìí pé èmi náà ti bínú lénìí, mo ti bínú, èmi náà wà lára wọn. Ṣùgbọ́n nígbà tí ẹni tí èmi gbà fún, tí mo gbà fún nínú ìrìnàjò pé ó dúró tán, tó ti sọ̀rọ̀ pé bàbá Èkìtì, ẹ má já ṣe bẹ́ẹ̀, ẹ̀yin gan ni mo rán níṣẹ́ ọ̀, ẹ lọ jáde síta, Kẹ́ sọ fáwọn ènìyàn wípé no more war, pé ìrẹ́pọ̀ la lè fi jagun àjàyè. Tí lágbájá bá ṣe tó bá kù díẹ̀ káàtó, ẹ já correct ara wa with love, with love. Àwọn tó wá ìṣubú Yorùbá wọ́n pọ̀. Ẹ má já sọ̀rọ̀ àwọn ọ̀tá ìta, ọ̀tá inú ilé tó wá ìṣubú Yorùbá wọ́n pọ̀, tó dẹ̀ jẹ́ pé Yorùbá ò ní ṣubú, àwọn ló máa ṣubú. God bless you. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Àwọn bàbá wa ní tó bá dénú ẹ̀ tán, á dòdìndín. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ tán, á ṣe kí ni? Á da odidi. Mo dẹ̀ mọ̀ pé lóòótọ́ lódodo, gbogbo wa là ń làkàkà pé a fẹ́ bọ́ kúrò nínú ìnira yìí, a fẹ́ bọ́ kúrò nínú rúkèrúdò yìí. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, all the Igboho fans all over the world, ẹ já gbàgbé ohun tó ti ṣẹlẹ̀, ká tẹ̀síwájú. Èdè olóṣèlú ò ní mú wa o, èdè Fúlàní ò ní mú wa, èdè Yorùbá ló kàn ò ní mú wa o. Ẹ já tẹ̀síwájú. Ìfúnra lógun àgbà. Ẹ já tẹ̀síwájú. Ìfúnra lógun àgbà o. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Yorùbá Nation kò ní bàjẹ́ o. Up, up, up Yorùbá Nation now, now, now. God bless you.